Tó bá dalẹ́ Ẹ káàsán.
Ẹ káàsán. Alàgbà ní adẹ̀tún máa ń jìnrìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ jọ, mo fẹ́ kẹ́ fún mi ń pẹ́ ọ̀tẹ̀ ẹyọ kan tìrọ̀ lẹ́yìn.
Everybody silent! You have to silent! You are under arrest! Anything you say will be used against you in the court of law.
Ọlọ́run jẹ́ kó bọ́ sí o, Ọlọ́run jẹ́ kó bọ́ sí o.
Who, please?
Iná kankan ò dé kórí ẹ̀ tó pa kó bí ẹni tó pa fùrọ̀ mọ́ lórí.
You are stressing me. Ṣé mo pé o stress me?
Officer, mo ti jẹ́wọ́ lẹ́ẹ̀kan.
Park, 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 park. Where's the particular? Ah, ọmọ bá mẹ́nu ẹ̀. Ya jayé lọ, jayé lọ, jayé lọ. Jayé lọ.
Ah, officer, officer, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ dẹ̀ kú iṣẹ́ ìlú.
Àbíṣẹ́ ìlú nìyẹn.
Ẹ wo ọ̀rọ̀ àwọn ògìdán náà ni mo wá wá fún yín, ẹjọ́, torí ọ̀rọ̀ yìí ti ń gbó, ó ti ń lọ fájọ. Ẹjọ́, torí ọlọ́, ẹ ṣàánú mi.
Ẹ wo ọ̀rọ̀ yìí, kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí.
Ah,
Ṣẹ́rí SK, iṣẹ́ mi ló ṣe, ọ̀gá mi ló ṣe.
Kí ló ṣe?
Nǹkan tó ṣe nìyí.
Kí ló ṣẹlẹ̀, aláyé?
Mo ní deal fún yín ni.
Deal?
Ọlọ́run.
Òṣù ọ̀.
Tí deal yẹn bá dán, ọ̀làlẹ́ máa já bẹ́ẹ̀.
Sọ̀pọ̀ lọ́rùn.
Àjẹ́.
Sọ pé wàláì.
Wàláì.
Oṣù ọ̀ tó yẹn ni.
Mi lè mú kó fún yín náà.
Ó yá.
Ṣé mọ̀ kan, Pablo kan wà ní ẹ̀yìn ọ̀dọ̀ wa yẹn. Ó ń jó. Tẹ bá rí fóònù tó ń lò. Ó já mọ́tò lánàá.
Ó já mọ́tò.
Àzìn àwọn boys yẹn ń jó. Tó mo fẹ́ kẹ́ ṣe kí ni? Kẹ́kàn bọ́ǹbù wọn mọ́lé. Láàárọ̀ làbáyé máa já bẹ́ǹsì.
Báwo kó bá nǹkan tó bá ti yá òtún pẹ́ mọ̀? Tell me the address káwọn bọ́ńdù wọn.
Báwo mo ti máa fún yín ládírẹ́sì báyẹn? Ẹ̀yin náà ẹ yé yín náà.
Kí ló ṣe é náà?
Ẹ̀yin náà máa káṣà.
Kì í ṣe dandan ni kí n fún ẹ kó. Mi dẹ̀ ní change síbí o. Ọmọ ìyá mi kan. Really?
Ẹ̀yin náà ṣùọ̀ yín.
So yeah, tell me the address now. Tell me the address.
Bye bye.
Everybody silent! You have to silence! You are under arrest! Anything you say will be used against you in the court of law. Are you Pablo Richie? You are Pablo Richie. Ah, Pablo. You cannot be. Why will you be Pablo? You cannot be. Ah, are you?
Sit down, come and join me, abeg. Give me my spoon now. Kí ló ṣẹlẹ̀?
No, ah, Pablo ní Pablo ní ẹ báyìí.
Fún mi spoon mi jàre. Nickname lásán ni Pablo. Gàrí.
What is this one? Jẹ́ kí n wo.
Ẹ má dá yòókù nù.
Gàrí.
Ẹ.
Wọ́n sọ pé ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò ní jẹta àbí àná.
Níbo?
Ah, so gàrí ló ń mu. Officer, ah, Officer MKO. Ẹ wá, ẹ wá, ẹ wá. Bá lọ pé eléyìí. Olóògùn lè tálíkà lélẹ̀. Wà láì fi ọkọ̀ máa jẹ gbèsè gan bó ṣe wà ní. Ọ̀nà àdìsí irú iṣẹ́ wo lè Well done.
Ti kà ní.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ọlọ́run àwù ẹ.
Àmín.
Ọlọ́run àdá ẹ sí.
Mo tẹ̀ ti fẹ́ máa gbé mu gan tẹ̀ bá fún mi.
Ó máa ṣe o. Wọ́n gbà náà kò fẹ́ ra kúlé. O ò lo ṣúgà gan.
Wọ́n máa ń sọ pé police is your friend.
Ah, Sorry, ọrùn ẹ ti gùn.
Ẹ ṣé. Ẹ rí kótó.
Ah, Ó máa ṣe o. Sorry, bro. God will be with you.
Àmín.
Officer MKO, move, let's go.
Ẹ wò.
Ah, Alàgbà SK, wàhálà ẹ̀jẹ̀ ta. You are wanted.
Ah, mo dáràn. Ṣé wàá rí ti ògìdán? Ẹ wo bó ṣe ṣẹlẹ̀ lélẹ̀ ayé ni, ẹ wo bó ṣe ṣẹlẹ̀.
Kí n sì rí yàn bá ń kó gì báyìí. Ah, ga o. Ọmọ mi, dákun, dákun. Yóò dáa fún ọ. Dákun bá ń kó gì. Kan ilé kẹta sílẹ̀ ni kò lọ.
Ìyá.
Yóò.
Ìyá, ìyá, ṣé àtìgbà tí mo ti ń bọ̀ ni mo ti ń wò yìí, mo ti mọ̀ pé ìdógo. Ìgbà tẹ́ ẹ tún ti wá pè mí, tẹ́ ẹ tún ti wá sọ pé ọmọ mi ìbẹ̀, mo ti mọ̀ pé ojú yìí ti fọ́. Ṣé ẹ̀dá ọmọ tẹ́ ẹ bímọ? Ṣé irú yín tiẹ̀ lè lọ́mọ ní ẹ̀ lè lọ́mọ? Nígbà tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé yín, youth days yín, oko lẹ̀ fi ń dó bí kẹ̀ ṣẹ́yún kẹ̀ ṣẹ́yún. Ẹ̀yin kan náà sọ pé ẹ ṣẹ́yún mẹ́ta lọ́sẹ̀ kan, ayé yín ti pokúlùmùsù láì ṣàwọn ọmọ Iléṣà. Àwọn ọmọ Iléṣà náà máa ń dó báyẹn tán dẹ̀ máa fún wọn lóyún tó tún máa ṣẹ. Àwọn ọmọ kìrìngò dókótó yín ìyá.
Ẹ bẹ̀rẹ̀ sí ní dóko. Ah! Láì ṣe àwọn ọmọ Ẹdẹ, àwọn ọmọ pólí Ẹdẹ, kí ló ṣẹlẹ̀? Ìgbà tó yẹ pé kẹ́ lo youth days yìí wẹ́ ẹ̀ nílò èmi á bá ń gbégi gbégbélé kú ni. Ẹ wò wọ́n náà.
Ògìdán.
Ṣé lórí kó bá kójì náà?
Ògìdán. Látàárọ̀ mo ti ń gbọ́ voice ẹ̀, kí ló dé tó ń bọ́ àgbàlagbà? Ṣé o mọ̀ pé àgbàlagbà lélẹ̀ ni? Ṣé wọn ní tó yàrá ìjà ẹnu ilé ni? Ó dẹ̀ ń ṣẹnu fẹlẹ́fẹlẹ́fẹlẹ́ bí kò wọ́n nìkan ló mọ̀rọ̀ sọ. Tó bá gbé kan tó ń tó bá gbé ní ẹ láyà, àwọn òbí ẹ̀ máa rán.
Kí ló ń gbé ní ẹ láyà? Kí ni eléyìí fẹ́ gbé sí wọ̀gẹ́ láyà? O tí bá tú ẹ̀. Kí ló ń gbé lé mi láyà? Ìyá tèmi ló pẹlẹbẹ. Kí ló ń gbé sí?
Ah, ò máa yé, tó bá máa yé ni ò ní máa bá yà arúgbó yìí
Point of correction, ayé ti ń ṣayé tó bá jẹ́ nǹkan tó fẹ́ mọ̀ nìyẹn.
Ah.
Èmi.
Ah, rọra máa bá gbọ́dọ̀.
Tí bàbá mi jẹ́ kí n gbá etí ẹ.
Má fi gba etí mi
Mo ní nǹkan tó ń sìn láyà o ti ní already, màmá dóko ká.
Arúgbó lélẹ́yìí, ọmọ agbẹ́kọ̀ọ́ tó ń sílẹ̀ ẹ lọ́wọ́, àwọn òbí ẹ̀ ló máa kó bá ń lè.
Má ti pa àṣọ o, bíbí máa ń láyé ẹ.
Má máa bọ́ọ̀lù, kí ló ń ṣe ẹ́? Mo ń sọ, mo ń bẹ̀ sọ̀rọ̀ as neighbor to neighbor ni.
Gbogbo nǹkan mo gbà má dàda kò bí mi láyé.
Olè ọ̀dẹ̀ lè bọ́ àgbà, olè bọ́ arúgbó. Màmá, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣe gbọ́, ẹ jọ̀ọ́, mo forí ìfẹ́ yín. Ẹ jọ̀ọ́, ṣe gbọ́, ṣe gbọ́.
Ìbínú.
Ọmọ yín ni o, ọmọ yín ni, ọmọ yín ni. Ẹ Ẹ, ọmọdé ni, ọmọdé ni, ẹ jọ̀ọ́ màmá, màmá yín kọ, ẹ máa lọ.
Ebi mo kàn ní kó kàn bá nǹkan.
Màmá yín.
Ayé ní tòótọ́ o.
Ayé ní ewu.
Ayé àbìdí yan yan yan.
Mo kékékékéké ewu kò gbọ́.
Ayé padà gẹ́tì ẹ̀. Bọ̀ kó tí kò tá a fẹ́ ṣe sí náà. Ó sì tó ń jáyé ní ẹnu òfin.
Ah, tó máa padà lọ ẹ̀wọ̀n ní báyìí.
Ẹ̀wọ̀n náà ni o.
Olóhùn.
Ìyá pàdé nǹkan tì.
Ògìdán, mo sọ tèmi o, mo sọ tèmi.
Ah, madam, ẹ káàsán.
Ẹ káàsán.
Ah, ẹ lẹ fẹ́ rí mi. Òun náà mo ṣe ní pé kí n invite yín wá síbí. Ẹ má bínú pé mi à ní ráyè wọlé because mo níbì kan tí mò ń lọ, mò ń kánjú. Fẹ́ lọ sí bar, mo fẹ́ lọ kí àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan dẹ̀ a fẹ́ ṣe one or two things níbẹ̀.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ lẹ fẹ́ rí mi.
Mo fẹ́ nǹkan tí mo fẹ́ rí yín fún ò pọ̀.
Okay.
Last week Monday, ó ní àwọn guys méjì kan tó wá sí ọ́fíìsì mi, wọ́n láwọn fún wa ṣẹ́ wá, as in pé vacancy tó wà ní ọ́fíìsì ọ̀dọ̀ mi. The next thing was that my phone was missing.
Fóònù yín miss?
Ẹ now.
Nígbà tí ẹ sọ wípé ẹ fẹ́ gba àwọn èèyàn síbi iṣẹ́, ẹ dẹ̀ fi wọ́n sílẹ̀ síbẹ̀, ẹ dẹ̀ máa fi débẹ̀ padà, ẹ rí pé fóònù yín, ṣé fóònù yín nìkan ló miss?
Fóònù mi ni, but to my surprise is that gba tí mo máa padà tí mi rí fóònù mi bẹ́ẹ̀, fóònù mi ni mo bá ń bẹ̀, and it was one of the guys that came to come and charge. Ẹ̀ tán wá ṣẹ́ wá ná charge ná ló wá kí fún ẹ̀ bọ̀bẹ̀.
No That is a theft.
That's nonsense.
That is a theft. Under the Constitution of Nigeria 1964, section 8, subsection 4, ó jẹ́ ká understand pé téèyàn bá ti mú nǹkan tí ò kì í ṣe titi ẹ̀, olè náà ń pè é.
100. So kí wàá ló ṣẹlẹ̀? Báwo ni mo ṣe máa, as in, Adam Jampere ó mi ó lè ṣe máa mú fóònù mi for matter.
Ok madam, kò sí problem. Ah, ẹ mọ̀ pé iṣẹ́ mi lélẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé mo capable lẹ fi wá sọ́dọ̀ mi.
100, 100, mo mọ̀ bẹ́ẹ̀.
Ah, nǹkan tá a máa ṣe báyìí ni wípé kí lẹ fẹ́ ká ṣe fún wọn?
Nǹkan tí mo fẹ́ jù pé mo fẹ́ sìn wọ́n dẹ́wọ̀n.
Ẹ fẹ́ sìn wọ́n dẹ́wọ̀n?
100 tí mo fẹ́ nìyẹn.
Ṣé ìjámọ̀ lẹ fẹ́ àbáyé sọ?
Anywhere tó bá ṣáà ẹ, mo ṣáà mọ̀ pé mo fẹ́ sìn wọ́n, kí n máa wò wọ́n báyìí, kí inú mi máa dùn.
Kán ti lọ ẹ̀wọ̀n àbí?
100.
Kán ti lọ ẹ̀wọ̀n?
Bẹ́ẹ̀ ni.
Kò sí problem, ẹ lè máa lọ.
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹ já pàdé ní court Monday.
No problem, I trust you.
Then ẹ bá mi send balance mi kó tó di pé kò bá send ẹ̀yẹn ló lè di wàhálà.
Ẹ pàká nọ́mbà yín.
Ẹ mo ti send ẹ sí WhatsApp, ẹ check.
Alright.
Aha, ẹ ṣé.
Máa send ẹ sí yín.
All right o, kẹ́ take care.
Alright, no problem.
Ẹ take care.
You're welcome.
Yeah. I don't understand.
Ẹ káàsán.
Ẹlẹ.
Ṣe wà pa?
Pẹ̀lẹ́, my dear.
Ẹ wò ó, nìkan tí mo bá wá sọ́dọ̀ yín o.
Èwo nú àwọn èwo?
Ẹ ti ẹ chill ná. Wọ́n mú àwọn neighbor wa kan ni. So wọ́n wá ní pọ́n nídìí lọ́ọ̀yà tó máa stand well. Mo dẹ̀ mọ̀ pé mi ò ní lọ́ọ̀yà, mi lẹ́nìbọ̀dì àfọlọ́run àtẹ̀yìn náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fẹ́ kẹ̀kan ó máa yọ owó o, owó tó dẹ̀ pọ̀ ní ìjọ, ó máa yọ ní 50,000. Tẹ bá lè ṣàánú mi, inú mi dẹ̀ máa dùn. Mo dẹ̀ mọ̀ pé ẹnu yín dùn dáadáa ẹ̀ náà, orí yín wà bẹ́ẹ̀ jù ṣe lè bá mi.
Ẹ̀lẹ́, kí ló fi ń lọ̀ mí? Ó mọ̀ mí ládùúgbò náà. Ah, agbóhùnsáfẹ́fẹ́ lèmi, I'm a broadcaster. Gbogbo ọ̀rọ̀ tí mo mọ̀ ń sọ, rédíò, tẹlifíṣàn, podcast, kí n hype ní nǹkan tí mo mọ̀ ń ṣe nìyẹn.
Ọ̀rọ̀ owó náà là ń sọ yìí.
Ayé àtijọ́ tó bá gbé mi ń kọ́, my dear.
Mo lè gbé yín, mo lè mọ̀ kó sí bóyá ẹ fẹ́ mọ̀, ẹ jọ̀ọ́.
Ṣẹ̀rẹ̀ yẹn, àwọn ẹ̀yìn àbúrò wa àdúgbò yìí gan.
Ẹ ṣe fún ẹ jọ̀ọ́.
A máa ṣe fún ẹ, àárí bíi tiẹ̀ sí. Ojú wa náà ló ṣe dàgbà. Tó kàn lọ ṣe dáadáa ní gbogbo ẹ̀.
Ẹ fi torí ilẹ̀, ẹ jọ̀ọ́, ṣe ẹ lè bá wa ṣe?
Má bẹ́ẹ̀ ṣe, èló ló bá dé? Look at you, ẹlẹ̀, 50,000 yẹn gan tí má
Wọ́n ṣe bí mi, neighbor mi ni wọ́n, mo kàn fẹ́ help wọn ni, mi fẹ́ kí tí wọ́n gbé ni.
50,000.
Bẹ́ẹ̀ ni.
Kí n kàn dé court, Kí n kàn sọ̀rọ̀.
Ẹ kàn Sọ̀rọ̀ ẹnu yín dùn, ẹ àwọn ẹnu dúdú bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà ṣe kíní kan. Ẹ kàn bá wá ṣe bẹ́ẹ̀, ó máa mú un pé ẹ lè ṣe ẹ jọ.
Ẹlẹ ẹlẹ, torí tiẹ̀ máa ṣe.
Ẹ ṣe gan-an dúpẹ́.
Torí tiẹ̀ máa ṣe.
Ẹ ṣe.
Owó yẹn gan kọ́ ló ká mi lára o.
Owó ló wá ká yín lára.
Ìwọ gan ló ká mi lára.
50K ṣe bí ọ̀ǹtí báyẹn jọ.
Ẹ bọ̀ máa gbowó kí n tó lọ o.
Kò sí wàhálà, owó wà ńlẹ̀.
Kò sí wàhálà. Ọ̀lẹ́ máa ń yà.
Ẹ ṣé gan.
Mọ́mí ńkọ́?
Wọ́n wá, ẹ ṣé.
Bá mi ṣeré kó tó máa lọ.
Kò ní ìdìsà.
Ẹjọ́ tó wà nílé ẹjọ́ yìí lónìí ni ẹjọ́ Alàgbà Ẹ̀sìké àti Ògìdán, ẹjọ́ ọ̀daràn.
Ah, iye point of correction, àwọn òbí ṣọ̀daràn o.
Ẹ̀yin náà sọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀.
My lord, my lord sir, orúkọ mi ni Barrister Pizza, mo jẹ́ aṣojú fún Madam Jàǹpẹ̀rẹ̀.
Ok, wọ́n sọ pé mi ló kàn. Àkànní bébí pẹ̀lẹ́ máa ń di à.
Síbẹ̀.
Oh yes. Alóyin létèrè ọlọ́rọ̀ tó dùn sọ̀rí olóbì kan àjẹ́ tó fọwọ́ ra mú díẹ̀.
Ó ṣe.
Ẹ jọ̀ọ́.
Ẹ nà yes.
Ẹ jọ̀ọ́, ṣáà wá ṣe fíìmù ni àbá wá sí court?
Ẹ jọ ẹ̀ ní dààmú, kí ló bá yẹn wá?
Kí ló kàn yín?
Kí ló ṣẹlẹ̀?
Kí ni tí?
Ẹ̀lẹ̀ kí ló ń sọ? Gbẹ̀ngà the radio hunter lèmi ń jẹ́.
Èsè my brother, my brother, ọ̀nà àbàdéré lẹ́ni. Ìgbà àdúgbò, ah, mo èmi ò rí pé ìṣẹ̀lẹ̀ náà pé ìwà àdúgbò ọ̀rá kò sí
Àwọn àbúrò mi ní street o.
Ọ̀dà.
Olúwa mi, ẹ gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé lórílẹ̀‐èdè wa tá a wà yìí, a mọ̀ wípé téèyàn bá ń wá iṣẹ́, tó bá ríṣẹ́, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí wá ní ìtumọ̀ wípé èèyàn wáṣẹ́ wá sílé iṣẹ́ kan, ó wáṣẹ́ wá, tán bá fún níṣẹ́ déédéé, tí wọ́n bá fún ṣèbádẹ̀ máa lọ. Nígbà téèyàn wáṣẹ́ wá sílé iṣẹ́ sọ́dọ̀ oníbàárà mi, wọ́n mú gbogbo nǹkan tó wà ńbẹ̀, fóònù wọn kò, tẹlifíṣàn wọn kò, àwọn nǹkan kan tó tún wà ńbẹ̀, àwọn fóònù onífóònù tó tún wà ńbẹ̀ tó tún jẹ́ àwọn tó jẹ́ oníbàárà oníbàárà mi, gbogbo rẹ̀ pátápátá ni wọ́n kó gbogbo àwọn nǹkan.
Objection, my lord, jàre. Objection.
Objection overruled.
Ah, ẹ ṣé olúwa mi. Gbogbo gẹ́gẹ́ mo ti ń bọ̀rọ̀ lọ, àwọn nǹkan kan tún wà tó jẹ́ pé ó wà nínú àwọn wardrobe tó wà ńbẹ̀, gbogbo ẹ̀ pátápátá náà kó. Ṣé ẹ jẹ́ kí n sọ̀rọ̀? Nígbà tó tún wá di àwọn ibì kọ̀ọ̀kan tó tún wá ń lọ, wọ́n tún fún àwọn tó wà ńbẹ̀, gate man tó wà ńbẹ̀, wọ́n dè lókùn. Wọ́n gbà rí wọn, wọ́n dè lókùn, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n kó lọ.
Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run ẹ̀gbọ́n yìí.
Àwọn ni mo ní kí n wá sọ fún yín pé oníbàárà mi, ẹ bá wa dá ẹjọ́ òdodo àti ẹjọ́ tí a mọ̀ wípé nílé ẹjọ́ yìí, a mọ̀ pé ẹ kì í ṣe ẹjọ́ dá, ẹ bá wa dá ẹjọ́ òdodo. Ẹ ṣé.
Ok, Barrister Radio Hunter.
Yes,
àwọn oníbàárà rẹ̀, ṣé wọ́n jẹ̀bi ni àbí wọ́n jàre lórí ọ̀rọ̀ tó ń sọ yẹn?
Kí náà ṣe mà? Ẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Wo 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 jàre, ah, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, rédíò presenter lèmi, broadcaster ni mí, ó ní máa bọ̀ nílé ẹjọ́. Ah, ó fún mi lówó, à ń bẹ̀ sọ́nà ládùúgbò kinní kan kinní kan. Ah, kò yé mi o. Kí ló ń ṣẹlẹ̀? Ok, wọn ò jẹ̀bi. Wọn ò jẹ̀bi.
Barrister Radio Hunter.
Oh yes.
Ah, ẹ jẹ́ kí n béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ yín.
Mo ń gbọ́.
Olúwa mi, ẹ máa gbọ́ àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn. Under the Nigeria Constitution 1999 section 9 subsection 4, tí àwọn èèyàn bá sọ wípé, tó bá sọ pé wọ́n jí nǹkan, bí wọ́n jí fóònù tàbí wọ́n jí property èèyàn tí kìí ṣe ẹni tó súnmọ́ wọn, tàbí wọ́n jí property ẹlòmíì níta, kí náà máa ń ṣe fúnra ẹni bẹ́ẹ̀?
Wọ́n máa pààyàn.
Ẹ ṣé olúwa mi, ṣe ń gbọ́? Under the Nigeria Constitution 1999 section 10 subsection 3, wọ́n sọ wípé tán bá padà dèèyàn lókùn tí ó ní òdẹ̀ kì í ṣe criminal, kí náà máa ń ṣe fúnra ẹni bẹ́ẹ̀?
Wọ́n á pààyàn.
Olúwa mi, ṣe ń bá wa bọ̀? Under 1987 Constitution of Nigeria section 7 subsection 4, wọ́n sọ wípé tán bá mú àwọn èèyàn ní company tí ì ṣe company titi ẹ, nǹkan tí kì í ṣe nǹkan titi ẹ, o kó gbogbo ẹ̀, o kó lọ. Irú nǹkan báyìí, kí náà máa ń ṣe fúnra èèyàn bẹ́ẹ̀?
Àlàyé mi kìíní sí long ju section yẹ kìíní kan. Ah, ẹ wò, wọ́n máa pa ni tẹ́lẹ̀ lè pa wọ́n, rán wọn lọ sẹ́wọ̀n. Broadcaster lèmi bàbá mi, ẹ̀lẹ̀ ló gbé mi wá, ẹ̀lẹ̀ gan wà fẹ́ fún mi ní kinní tí mo fẹ́ gan.
Ẹ wo, ẹ lọ pa wọ́n jàre. Olúwa mi, ẹ̀kọ́ ti fi ojú mímọ̀. Mo rò wípé pẹ̀lú nǹkan tá a jọ sọ ìtẹ́ ẹ̀dẹ̀ rí tá a gbogbo á dẹ̀ gbọ́, ẹjọ́ òdodo lè máa dá. Ẹ ṣé, olúwa mi.
Pẹ̀lú gbogbo àtótónu láti ẹnu agbẹjọ́rò kínní àti èkejì, a rí wípé alàgbà Ẹ̀sìké àti Ògìdán wọ́n jẹ̀bi ẹ̀sùn tí wọ́n kàn. Ìdájọ́ mi nìyí. Ilé-ẹjọ́ yìí ju ìwọ ọ̀gbẹ́ni Ògìdán àti alàgbà Ẹ̀sìké sí ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára.
Àbìgbà tí mo tẹ́.
Cut! Ẹlẹ́ balance mi o. Ẹ ṣé.
Ẹgbẹ́ yìí kò ní jẹ yín.
Ọ́fíìsà, ní sùúrù náà.
Ẹgbẹ́ yìí kò ní jẹ. Ọ́fíìsà máa ní sùúrù náà, sọ̀rọ̀ pé àjọ máa pẹ́pẹ́pẹ́ ní.
Ẹ̀yin ará ilé, bá a ṣe débí nìyẹn o. Ṣé ẹ rí i, kò easy, journey yẹn ò easy rárá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ń wo fídíò yìí, tẹ́ bá ti bá a rí neighbor, ẹ bá a dúpẹ́ lọ́wọ́ ẹ o. She really tried.
Ṣùgbọ́n ẹ rí àwọn olórí burúkú barista tó kó wá yẹn.
Ẹ̀gbọ́n àdúgbò wèrè yẹn. Gbẹ̀ngà àbíkú ló ti porúkọ rẹ̀.
Àti wèrè pizza yẹn.
Tí n bá rí, màá bẹ́ orí ẹ̀ ni. Ẹ jọ̀ọ́.
Mi mind ká tún padà wá bì.
Mi ì lè ní láti lùsì mọ́. Màá bẹ́ orí ẹ̀ dànù ni.
Wash Thank you.
and subscribe.